Thank God for that. Number two.
Abiyamọ rere tí ń ṣọjọ́ bí
Ordinarily would not expect me to talk because we've come a long way together.
Ọmọ Oǹdó ẹ̀kí mọ̀ ọ̀gùn o. Ọmọ ríyìn jẹjẹ ògùn ṣe tún ti dé o. Oǹdó mo ní bẹ́ẹ̀ bá lẹ́yìn oníjẹ́ jẹ́mọ́. Ọ̀jẹ̀jẹ̀ làwọn máa pè yín bó bá dọ̀la. Ọmọ rọ́wọ́ rọ́wọ́ rọ́wọ́. Ojú alágbẹ̀dẹ ọba rọ́wọ́. Tọlọ́kọ́ tọlọ́dà ni wọ́n máa sọ lọ́nà ọkọ̀. Wọ́n lálágbẹ̀dẹ máa lọ́jọ́ kọ́ wọ́. Ó yá múnẹ́nẹ́ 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 mọ́ pọ̀sẹ́ pọ̀sẹ́ mi dẹ́ pọ̀sẹ́ mi dẹ́ ọmọ o ẹ̀mọ́ o amúdẹ̀rẹ̀ o ìnàmúnàmú bọ́kọ̀rù mọ́jú sẹ́rẹ̀kẹ́ pọ̀lọ́dọ̀ yìí máa jẹ́ o. Ẹ máa ń tẹ̀yọ́ àmúṣọṣọ àmúdà ìbọ̀bọ̀ bọ́kàlù ní ìbọ̀bọ̀ màtáyọ̀ ìbọ̀bọ̀ ká ikọ̀ rẹ̀gẹ̀jẹ̀ o. Ó yá màmí mo ní Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé mi o, àmín o. Ọlọ́run mi, ìwọ ni màá sìn títí ayé mi o, àmín o. Máàmí Táyé lolú o, oṣọdún òní náà kò ní jẹ́ ṣe mọ́ fún ọlọ́ṣẹ́ Elédùmarè ọba, ó tún ṣe mí sí i nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọrọ̀, ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn òní pa ọ́ lẹ́kún o. Ire lójú owó rí, ojú rẹ̀ ò ní rí bí láṣẹ adáni wáyé, orí òjòjò oníṣòwò kó má lè lọ́jà, kókókó lára tán lé, àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Ó wá ní dẹ̀rọ àgbéká fọ́kọ àti fọ́mọ láṣẹ adáni wáyé, ìwọ tó ṣọgọ́ta, ó ṣọgọ́rin, ó ṣọgọ́rùn-ún, bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ó ṣe púpọ̀ ọdún nínú ìdẹ̀ra ohun ìfọkànbalẹ̀. Bámi Tálẹ̀ Adéfẹ̀yìntì wá ní mọ́ sọ wípé màámi o, abiyamọ rere o, a ó jọ ṣàmọ́dún o.
Orin rẹ màmá kọ́ o, orin èmi náà ni. Ọjọ́jọ́ mi ọjọ́.